Felix ti ń ṣàlàyé ohun tó fẹ́ẹ́ fi àwọn pátá obìnrin pẹ̀lú nǹkan oṣù tí wọ́n kà mọ́ ọn lọ́wọ́ ṣe. Ọkùnrin ẹni 30 ọdún kan, Felix Ikpeha, ti wà lákàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ látàrí bí wọ́n ṣe ká pátá obìnrin mẹ́ta mọ́ ọn lọ́wọ́ tí ó sì rí àlàyé gúnmọ́ kan ṣe nípa ibi tó ti rí i. Bẹ́ẹ̀ kì í ṣe pátá lásán o, níṣe ni nǹkan oṣù rin àwọn pátá náà gbindin. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ni wọ́n mú afurasí ọ̀daràn yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ládùúgbò Ìmọ̀ Ayọ̀ níbì kan tí wọ́n ń pè ní Ajíbáwo nílùú Àtàn Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ògùn, Alàgbà David Akínrẹ̀mí, ní àwọn aládùúgbò ni wọ́n ṣàkíyèsí ìrìn kọ̀sẹ̀kọ̀sẹ̀ tọkùnrin yìí ń rìn lọ́sàn-án ọjọ́ náà ni wọ́n bá fura sí i, wọ́n sì dọ́gbọ́n ta àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn àgbègbè náà lólobó. Kíá ni wọ́n ti débẹ̀ ni wọ́n bá bi léèrè ibi tó ti ń bọ̀ àti ibi tó ń lọ, ṣùgbọ́n kàmìkàmì ló ń wí. Èyí ló mú kí wọ́n bẹ̀rẹ̀ sí í yẹ ara ẹ̀ wò. Ìyàlẹ́nu ló jẹ́ bí wọ́n ṣe rí pátá obìnrin mẹ́ta tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Wọ́n bi í léèrè ibi tó ti rí wọn, ó ní òun ṣà wọ́n nílẹ̀ níbi tóun ti ń rìn kiri ni. Wọ́n sì ní kó mú àwọn dé pàtó ibi tó ti rí àwọn ẹ́síbíìtì ọ̀ràn náà he. Ó lóun ò tiẹ̀ mọbẹ̀ mọ́. Èyí ló mú kí wọ́n mú un. Wọ́n láfàìmọ̀ láfúrásì ọ̀daràn yìí kì í ṣe ọ̀kan lára àwọn afèèyàn ṣètùtù owó. Wọn ló lè jẹ́ àwọn kan ni wọ́n rán an níṣẹ́kíṣẹ́ ọ̀hún. Ṣá wọ́n ti fa Jagunlabi lé àwọn ọlọ́pàá lọ́wọ́ fún iṣẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn, wọ́n sì ti kó àwọn pátá ẹlẹ́jẹ̀ náà fún wọn pẹ̀lú. Àbọ̀ ìwádìí ló máa pinnu ìgbésẹ̀ òfin tó kàn. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online.